Pẹ̀lú bí ètò ìdìbò ààrẹ ọdún 2027 bó ṣe ń súnmọ́lé báyìí, ó ṣeé ṣe kó jẹ́ wípé àwọn ìṣẹ̀lẹ̀ òṣèlú míì yóò tún ṣẹlẹ̀ láìpẹ́ yìí, tó sì jẹ́ wípé ó ṣeé ṣe kí àwọn alágbára kí wọ́n tún fa olùdíje sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú tuntun kan tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀, ìyẹn ẹgbẹ́ òṣèlú Nigerian Democratic Congress, NDC. Bẹ́ẹ̀ la gbọ́ pé Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó jẹ́ ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, ó wà láàrin àwọn tí wọ́n ń gbìyànjú láti wò bóyá nínú ẹgbẹ́ òṣèlú NDC, ìyẹn Nigeria Democratic Congress, ìní àwọn olùdíje fún ipò ààrẹ ni yóò ti jáde láti kojú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kì í ṣe ìròyìn mọ́ pé àjọ elétò ìdìbò orílẹ̀-èdè yìí, Independent National Electoral Commission, INEC, wọ́n ti kéde àsìkò tí ètò ìdìbò ààrẹ yóò wáyé lóṣù kìíní ọdún tó ń bọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ti kéde àsìkò tí ètò ìdìbò àwọn gómìnà àti àwọn aṣòfin ìpínlẹ̀ tí yóò wáyé ní inú oṣù kejì ọdún tó ń bọ̀. Ṣùgbọ́n tó jẹ́ pé bí àwọn ẹgbẹ́ òṣèlú APC bá ṣe ń múra lórí bí Tinubu yóò ṣe rí sáà kejì ṣe nírọ̀rùn, ní àwọn ẹgbẹ́ òṣèlú alátakò, pàápàá ẹgbẹ́ òṣèlú African Democratic Congress tí àwọn olóṣèlú alátakò tó ń kó ara wọn jọ sí lásìkò yìí, ni àwọn náà múra láti gba ìjọba lọ́wọ́ Tinubu. Ṣùgbọ́n tó jẹ́ pé kàyéfì ló jẹ́ nígbà tí ẹgbẹ́ òṣèlú kan tó ṣẹ̀ṣẹ̀ jáde, tó sì jẹ́ pé ẹgbẹ́ òṣèlú náà ìní gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Bayelsa, Sẹ́nitọ̀ Seriake Dickson, inú darapọ̀ mọ́, ìyẹn ẹgbẹ́ òṣèlú Nigerian Democratic Congress, NDC. Ní báyìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn alágbára ló mọ̀ sí bí ẹgbẹ́ òṣèlú NDC ṣe di ìdásílẹ̀, tó sì jẹ́ pé àwọn náà ló mọ̀ bí Seriake Dickson bó ṣe lọ darapọ̀ mọ́nú ẹgbẹ́ náà. A gbọ́ pé èrò àwọn alágbára náà, pàápàá àwọn bíi Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ó ní wípé ẹni tó jẹ́ ọmọ apá gúúsù, Southern candidate, ni ó tún gbọ́dọ̀ di ààrẹ lọ́dún tó ń bọ̀, tí ò tí ì kan àwọn Haúsá, tó sì ní Peter Obi, ìyẹn gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Anambra tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, ń ló wu Ọbásanjọ́ láti ṣe ààrẹ ẹgbẹ́ òṣèlú ADC. Ṣùgbọ́n wọ́n ní bí ipò ààrẹ ò bá já mọ́ Peter Obi lọ́wọ́ nínú ẹgbẹ́ òṣèlú ADC, ó ṣeé ṣe kí òun àti Sẹ́nitọ̀ Rabiu Musa Kwankwaso tó jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú New Nigerian People's Party, NNPP, lásìkò tí ìdìbò ọdún 2023, kí wọ́n jọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú NDC, nítorí pé ẹgbẹ́ òṣèlú náà ìní àwọn alágbára ni wọ́n yà sọ́tọ̀ fún wọn láti jọ díje. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Ọbásanjọ́ ló ń ti Peter Obi àti Kwankwaso láti jọ díje papọ̀, tó sì ṣeé ṣe kí àwọn méjèèjì kan lọ sínú ẹgbẹ́ òṣèlú NDC bí wọ́n bá rí tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú ADC gbà. Bákan náà ni la gbọ́ pé ẹgbẹ́ òṣèlú NDC yìí náà ní gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ní òun náà ló ti fẹ́ jẹ́ kí gbogbo àwọn olùdíje ẹ̀ kán díje du ipò tí wọ́n fẹ́ díje dù, nítorí ẹgbẹ́ òṣèlú PDP tó ti fọ́. Tá a sì gbọ́ pé lórí bí Mákindé, Peter Obi, Kwankwaso bí wọn yóò ṣe jọ ṣiṣẹ́ pọ̀ ni ló jẹ́ kí Mákindé kó ṣàbẹ̀wò sí Kwankwaso pẹ̀lú Seriake Dickson tó jẹ́ adarí ẹgbẹ́ òṣèlú NDC lásìkò yìí lọ́sẹ̀ tó kọjá, tí Peter Obi náà tóun náà sì tún ṣàbẹ̀wò sí Kwankwaso ní ọ̀sẹ̀ tó kọjá kan.